Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
I was actually 10 when I started.
I was actually 12 when I started. By the grace of God, on behalf of the people, receive this award. Please, please clap for this young one. Don't worry, you are coming there. Congratulations.
I dedicate this award to Almighty God by His grace. And thanks to City People for this award. It really means a lot to me. And I dedicate this award to everyone who voted for me. Thank you very much. God bless you.
Please, a round of applause for him.
My mommy for being there to support me and being my manager. I also thank my dad for always teaching me how to act, giving me new tricks, and also being my mentor. Thank you, everyone. God bless you.
Good boy.
Very good boy.
Yeah.
Ọmọ tó mọ
Ẹ bá mi fún láti clap for him, please. Encourage him.
I think she deserves a round of applause. The 2018 City People Movie Awards for Best Upcoming Actress of the Year is presented to you today.
Thank you very much, City People. Thank you very much, everyone, for supporting me over the few years I've been in Nollywood. I've come a long way, and I definitely can't do any of this with you guys supporting me. Thank you, everyone who voted for me. Thank you, my parents that are down there. I love you so much, Mama and Papa. Thank you, my amazing guys, my being in Nollywood crew, everyone. I love you guys so much. I love you, my king. I love you all. Thank you so much. And I promise, no matter what, and I'll make you guys proud.
Sókè fáráyé, fáráyé, ẹ̀jẹ̀ tí gbé mi lékè.
Yola Badmus.
Bukky Wright.
Olamide.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Tayo Ṣọ̀bọ́lá. Young Six.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo Kilarigbo.
Kilarigbo. Kilarigbo.
Kilarigbo.
Mo wà ń bí.
Kilarigbo.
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 Kilarigbo. Kilarigbo.
Kilarigbo.
Kilarigbo.
Kilarigbo.
Ẹ máa wọ, ẹ máa fọ.
Kilarigbo.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kilarigbo.
Kilarigbo. Ètò gidi ni o.
Kilarigbo.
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 Kilarigbo. Kilarigbo.
Kilarigbo.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kilarigbo.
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 Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kilarigbo.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lè rí gbọ́.
Máa wo program yẹn.
Kilarigbo.
Kilarigbo.
Kilarigbo. Kilarigbo.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Kilarigbo.
Kilarigbo.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kilarigbo náà.
Kilarigbo.
Tóní Kilarigbo.
Kilarigbo.
Ẹ ṣé gan-an.